صلى الله عليه وسلم.
الحمد لله.
الحمد لله.
الحمد لله.
الحمد لله.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
صلوا على النبي الكريم.
صلى الله عليه وسلم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم
إن كنتم تعلمون.
Naam. Àyà tá ń kà yìí, òun la kà gẹ́gẹ́ bí mo ti sọ. Gbogbo àwọn ẹ̀kọ́ tá bá wá rí, tá fẹ́ máa lò, á rí. Ojoojúmọ́ Níṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀.
Ojoojúmọ́ ni ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀.
Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yẹn, a rò yí pé kò ní kàn wá.
Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yẹn, a rò wípé kò ní kàn wá.
Ẹbí ọ̀nà tó jìn ni.
Ọ̀nà tó jìn ni.
Tá a mọ̀ pé yóò padà kàn wá.
Tá a mọ̀ wípé yóò padà kàn wá.
Èyí tá a fọwọ́ fọ́ ara wa fà.
Ó ń bẹ nínú ètò pé a fọwọ́ ara wa fà.
Ọwọ́ ara wa, àwa mùsùlùmí, à ń fọwọ́ ara wa fà á.
Ọwọ́ ara wa, àwa mùsùlùmí, à ń fọwọ́ ara wa fà á.
Àwọn kan ń fà á lé gbogbo mùsùlùmí lórí.
Àwọn kan wọ́n ń fà á lé gbogbo mùsùlùmí lórí.
Àwọn kan wọ́n dákẹ́ pé kò tiẹ̀ kàn wọn.
Àwọn kan sì dákẹ́ pé kò tiẹ̀ kàn wọ́n.
Tí ìwọ bá ti wá sọ̀rọ̀, téèyàn bá sọ̀rọ̀, wọ́n wá ṣe sí pé "Ah, ara àwọn kinní ni." Wọ́n ní ṣe sí mùsùlùmí. Ọ̀rọ̀ tó lúwẹ̀ sọ yẹn, wọ́n wá ṣírò ara olúwẹ̀ sí pé kò kan, ó ń gbèjà àwọn kan ni. Kí ni mò ń sọ ń bẹ̀ ní pé láti bí kí n rọra mú kékeré, láti bí oṣù 2, àwọn ìṣẹ̀lẹ̀ yẹn ń ṣẹlẹ̀, gbogbo èèyàn ò kọ́ bí ara sí ipa àwọn ìṣẹ̀lẹ̀ yìí ń ṣẹlẹ̀. Tó fi wá di àná àbí mọ́jú àná, ó tún wá ṣẹlẹ̀. Kí lọ̀rọ̀ náà ni? A lè rò wípé kí ló kàn wá pẹ̀lú Amẹ́ríkà? Kí ló kàn wá pẹ̀lú Israel? Kí ló kàn wá pẹ̀lú Iran? Àwọn èèyàn máa bèèrè bẹ́ẹ̀. Ó kàn wá torí Ànábì sọ fún wa wípé
Alayhi wa sallam.
Al-muslimun kalbiniyan yashuddu ba'dahu ba'dan.
Al-muslim lil-muslimi kal-bunyani.
Al-muslim lil-muslim kalbiniyan yashuddu ba'dahu ba'dan. Mùsùlùmí dàbí blọ́ọ̀kù tó mọlé ni.
Mùsùlùmí dàbí blọ́ọ̀kù tí wọ́n mọlé ni.
Wọ́n máa kì í bọ́ra wọn báyìí.
Wọ́n máa kí bọ́ra wọn.
Wọ́n máa rẹ̀.
Wọ́n ó máa rẹ̀.
Bó ṣe rí yẹn, òun ló di ilé mú.
Ó ti rí bá ti ń gbé kan lórí ìkan yẹn, òun ló di ilé mú.
Bí mùsùlùmí sí mùsùlùmí ṣe rí nìyẹn.
Bí mùsùlùmí sí mùsùlùmí ṣe rí nìyẹn.
Àdísì kan tó wá pé kàlìjẹ́sàdẹ̀l wáhid, wọ́n dà gẹ́gẹ́ bí ara kan, ìzàṣítàkà minhu ọdún
Tada'a lahu
tàdáà lahu sa'irul a'da'i bisahri wal huma.
Sallallahu alayhi wa sallam.
Lára tákòkòrò bá mú tó bá mú ẹnìkan, kò ní rọrùn sùn.
Yóò máa ró ni. Eyín kan sì nìyẹn. Gbogbo ara yòókù ò ní sùn.
Allahu Akbar.
Àbákàndùn. Ìyẹn ló túmọ̀ wípé ìjọ tá ń sọ̀rọ̀ wípé Iran mùsùlùmí ni wọ́n, láwọn wípé àwọn Shia mùsùlùmí ni wọ́n. Àpé àwọn èèyàn dìde, ẹ̀yìn Habibu Markazi yẹn o, Shia ni o. Mọ́lẹ́mí yìí ṣe Shia, mi yìí sì ṣe tébùlù.
Akramakumullah.
Mùsùlùmí ni mí. Mùsùlùmí yẹn, mo gbà ẹ́pá nẹ́bì lànẹ́bì mi.
Sallallahu alayhi wa sallam.
Mo gbà ẹ́pọ́ Ọlọ́run ló rán iṣẹ́. Mo gbà pé mùsùlùmí mi ọmọ ìyá mùsùlùmí lájìjọ jẹ́. Ṣíà ní kíní kan ni ariwo yẹn pọ̀. Kódà tí wọ́n fi lọ fẹjọ́ mi sùn àwọn DSS.
Allah.
Wọ́n ní mo ń gbowó lọ́dọ̀ Iran ni.
Allah.
Mo ní à, èmi ò gbowó lọ́dọ̀ Iran. Mo délùú wọn rí. Àwọn mi ò gbowó lọ́dọ̀ wọn rí. Ìlú wọn tí mo dẹ̀ dé rí yẹn, ẹ́mbásí wọn, irú àbá ṣe ń ṣe tẹ̀fsíìrì inú àwẹ̀ báyìí, ẹnìkan wà lẹ́mbásí wọn, mọ́láhàkù díní ni, mọ́láhàkù sàkọ́fí, orúkọ ẹ̀ jẹ́ Abbas Barati. Yìí máa wá mi wá, yóò wá pè mí pé kí n wá sẹ́mbásí àwọn, máa lọ. Abbas Barati ó mọ kéwú tayọ wẹ́rẹ́wẹ́rẹ́.
Allahu Akbar.
Tó bá fún tíra ní ìsìn, tó bá gbámú, tó bá yà, ó ń ṣí ni o. Bó ṣe ń ṣí yẹn, kò ń ṣe pé ó kàn ń ṣí lásán.
Allahu Akbar.
Bó ṣe ń ká yẹn, ó mọ gbogbo ẹ̀.
Allahu Akbar.
Tó bá pàdé báyìí, á nìkan tí tíra yìí ń wíre.
Allahu Akbar.
Mọ́ wá, ó jẹ́ ká súnmọ́ra wa dáadáa. Tí n bá dé ẹ́mbásí wọn, tí wọ́n bá ń tásìkò oòrùn bá tó, àwọn ó mú yẹ̀pẹ̀ Karbala, wọ́n ó fi síwájú. Èmi ò ní fi síwájú, kí ló kàn pẹ̀lú yẹ̀pẹ̀ Karbala? A sì jọ kírun. Òun náà ó wá sí markazi yìí, ó bá wa kí jímọ̀ rí. Àwọn òforí kan lè máa fi kan yẹ̀pẹ̀ Karbala. Òun náà sì ṣe bẹ́ẹ̀. Túkíyà ṣíà ni. Tó bá ti débi tó tí ṣíà tí wọ́n yìí ti kí ṣe ṣíà, ma bá wọn ṣe bí ìgbà tó tí ìwọ náà kì í ṣe ṣíà. Ìyẹn ló ń lò. Èmi sì ti mọ̀ yẹn. Ó wá dijọ́ kan, mo jókòó sí ọ́fíìsì ẹ̀, mo wá ń wo kíní ẹ̀ báyìí, mo wá rí kásẹ̀tì mi, fídíò kásẹ̀tì. Ah, fídíò kásẹ̀tì. Mo wá bí mo ní fídíò kásẹ̀tì tẹ̀fsírì mi rè. Ó ní, mo ní ìwọ gbọ́ Yorùbá ni?
Ó ní rárá, ó ní ṣe bí mò ń ka àyà, mo dẹ̀ ń ka àwọn orin.
Allahu Akbar.
Ó ní ìyẹn ó jẹ́ kóhun mọ ibi tí mò ń sọ̀rọ̀ lọ.
Allahu Akbar.
Ní kúkúrú, wọ́n wá fẹ́ ṣe nǹkan kan ní Iran. Nǹkan tí wọ́n fẹ́ ṣe yẹn, Khomeini ni wọ́n fẹ́ ṣèrántí ẹ̀. Khomeini sì ti kú, wọ́n fẹ́ ṣèrántí ẹ̀. Mo bá ó wá sọ fún mi, ó ní pé òun fẹ́ kí n lọ Iran. Wọ́n ní Iran, ó ní yẹn. Wọ́n pè mí ní ibi ìjókòó yẹn, mo wá lọ. Ìgbà tí mo fẹ́ lọ, èmi nìkan ló pè. Ìlú tí mi ò dé rí, tí mi è sì ṣara wọn, èmi nìkan ò ní lọ. Mo wá ní mo fẹ́ kẹ́nìkan tẹ̀lé mi o. Ó ní ta ni? Àfáà Wáídì. Àfáà Wáídì kó ṣe visa fáwa méjèèjì. À sanwó Àfáà Wáídì. Táwọn bá san owó tíkẹ́ẹ̀tì mi, èyí tó yẹ kémi san, àá fi ṣe tàfáà Wáídì. Làwa méjèèjì bá kó sọ́kọ̀. Ó di Iran. Nígbà tá a dé Dubai, Dubai tá a dé yẹn ni ọkọ̀ ó ti change. Ọkọ̀ Iran, Iranian Airways láti change. Ọkọ̀ Emirates, òun náà máa ń lọ Iran. Ibi tèmi pẹ̀lú Àfáà Wáídì tá ti kọ́kọ́ yára wa nìyẹn. Emirates la wọ̀ dé, àbí Ethiopia? Ethiopia àbí Emirates la wọ̀ dé Dubai. So lílọ tí wọ́n Emirates, àwọn wọ́n máa bẹ́ Emirates lọ, èmi ó wọ Iranian Airways. Kò ní ju wákàtí kan báyìí sàbí méjì sáwọn lọ láfi jìjọ dé Tehran. Àwa dé Tehran, wọ́n wá fi mọ́tò pàdé mi àti Àfáà Wáídì náà. Àwa ń bẹ Fundukul Istiklal ní Tehran, òun ni a dé sí. Nígbàtà dé síbẹ̀, wọ́n fẹ́ fi wá sí yàrá ọ̀tọ̀ọ̀tọ̀. Mo ní rárá, ẹ pa wá pọ̀. So wọ́n pa wá pọ̀ lábá fi wọ́n dẹ̀gbà. Gbogbo program yẹn bẹ̀rẹ̀ sí lọ, wọ́n mú wa káàkiri. Wọ́n wá mú wa dé Madinatu Kum. Kum yẹn, ibẹ̀ ni gbogbo àwọn ọmọ tí wọ́n ń kéwú, ibẹ̀ náà ti ń kéwú. Àwọn ọmọ Nàìjíríà wà ń bẹ̀ o.
Àwọn ọmọ mi náà wà ń bẹ, ọmọ ìlú mi gbogbo wọn. Àwọn Iranian yẹn wá pọ̀. Kíláàsì Imam Khomeini ó wà ń bẹ. Wọ́n yé lo manhaj. Tó bá ti wọnú bẹ̀ báyìí, àkàkú ni. Àfáà tó bá ti fẹ́ gbọ́rọ̀ ẹ̀, tó fẹ́ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ẹ̀, tó ń bá ti wà ní kíní, táwọn ọmọ bá ti tò síwájú báyìí ní kíláàsì rẹ̀, yóò jókòó, gbogbo àwọn tí ó tò síwájú tí wọ́n kẹ́kọ̀ọ́, tán bá ti wà ń bẹ̀, èyí tó bá fẹ́ ibẹ̀ ni wà lọ. So àwa wà ń bẹ̀. Ilé Khomeini bí n ṣe mọ́bẹ̀ nìyẹn, ilé tí ẹ̀ gangan. Mo sì lọ bẹ̀, bá ṣe débẹ̀ yìí tá wí mi ọ̀rọ̀ wá gbowó, kí la fẹ́ máa gbà, kí la fẹ́ ná, kí la fẹ́, kò sí. Wọ́n tún lọ bòmíì, wọ́n tún gbé wa lọ bòmíì, wọ́n gbé wa lọ. So wọ́n á gbé wa lọ bì kan, Mashhad náà ń pè bẹ̀. Ibẹ̀ yẹn oríṣiríṣiríṣi lẹ máa bá pàdé. Sàárè, ibẹ̀ ni sàárè Abdulazim, ọmọ ọmọ Sayyidina Ali tó ń jẹ́ Abdulazim. Ibẹ̀ ni sàárè yẹn, ẹ bá àwọn èèyàn bẹ̀rẹ̀ pẹ́tẹ́ àtàrúgbó àtẹ́ wọ́n ju owó sínú sàárè báyìí, wọ́n kálukú ń tọrọ nǹkan tó bá wùn. Ìyẹn náà àrí oríṣiríṣi. Ánànà ánànà, kí ni mo fẹ́ fàyọ? Gbígbé tó gbé mi dé Ìránù nìyẹn. Mo sì dé padà, adé padà, wọ́n fi nǹkan kan lọ wá, àgbówó lọ, àbá báyìí láti ṣe kí lẹ fẹ́ lè kéwú yín rárá. Àwa ṣetán, in tó gbé mi dé Iran nìyẹn. Mi sì torí ẹ̀ di Ṣíà, mi sì torí ẹ̀ di Ṣèyí. Àmọ́ nǹkan tó bá ṣẹlẹ̀ ń bẹ̀, in tó bá kan mùsùlùmí tó wà ń bẹ̀, tí wọ́n ń kírun, tí wọ́n ń gbààwẹ̀, mùsùlùmí la mọ̀ wọ́n sí. Ìyẹn ni ìdúró tí mo dúró àti ta tí Markasi dúró lé lórí. Nísìn níjẹta mọ́ àná, Amẹ́ríkà yìn bọ́m̀bù lù wọ́n. Bọ́m̀bù tó yìn, ìtorí fìtínà tó ṣẹlẹ̀, Israeli àtàwọn Philistine àti gbogbo kìíní tí Israeli fẹ́ gba gbogbo ilẹ̀ wọn. Tó di pé a sì pariwo Philistine bí Mùsùlùmí ni ará Philistine, àdúà la fẹ́ máa fi dúró tì wọ́n.
Ó wá di ẹnu jẹta yẹn mọ́ kíní olórí wọn Khamenei àbí kíní wọn?
Ali.
Khomeini ni ó kú. Khamenei ni ẹni tó gbapò ẹ̀. Khamenei yẹn ni wọ́n pa lánàá àbí mọ́jú àrùn. Amẹ́ríkà lọ bọ́m̀bù ẹ̀ pẹ̀lú Israel, pẹ̀lú rànlọ́wọ́ àwọn Lárúbáwá kọ̀ọ̀kan.
La ilaha illallah.
Lárúbáwá bí Dubai, Lárúbáwá bí Qatar, Lárúbáwá bí Bahrain. Ibẹ̀ l'Amẹ́ríkà ní bẹ́ẹ̀sì sí
Allahu Akbar.
tó ti ń dìde yin bọ́m̀bù lu ara Iran. Mo á ti sọ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn wò pé bóyá nǹkan tí mo kàn ń sọ yẹn orí ni mo ń sọ, àbí ṣíà ni mí. Mo ní alùsúnnà, alùsúnnà, àwọn tó ń pera wọn bẹ́ẹ̀ ọ̀gá ni wọ́n, wọ́n èyí ṣe alùsúnnà.
Àwọn tó ń pera wọn ní alùsúnà ọ̀gá ni wọ́n, wọn kìí ṣe alùsúnà.
Ìwọ tó ń wó gbọ́ mi tó jẹ́ mùsùlùmí tó wà nínú àṣáírà, ìwọ gan ni alùsúnnà ju àwọn lọ.
Ìwọ tó ń gbọ́ wa báyìí tó jẹ́ tó wà nínú àṣáyíra, ìwọ gan ni alùsúnà. Àwọn tí bí yẹn ọ̀gá ni wọ́n, kìí ṣe alùsúnà.
Wọ́n pàpè mọ́ra ni.
Wọ́n ń pàpè mọ́ra tí kìí ṣe tiwọn tí wọ́n ṣe níṣẹ́ ni.
Torí pé ńgbà tí Muhammad Abdul Wahab tó dìde tó ń pèpè ẹ̀, Muhammad Abdul Wahab yìí, mo sọ pé bàbá bàbá ẹ̀ Mardakhai ni ó ń jẹ́. Gbogbo tí mo wí yẹn, mo ní tírà fún ni o.
Akramakumullah.
Ọ̀rọ̀ wọn ń sọ lórí kọ́. Àdísà nẹ́bì tó dẹ̀ sọ wípé
Sallallahu alayhi wa sallama.
yatlu bá Allahumma barik fi yamanina wa fi sha'amina. Táwọn sàábé kan táwọn bẹ̀ tán sọ pé wà fi najidina lẹ́ẹ̀mẹ́ta, ànábì ò dáhùn. Ìgbà tán tó wá wí lẹ́lẹ́kẹta yẹn lànábì ní
Qala hunaka yazharu
hunaka zilizal,
zalazil wal fitanu.
Ibẹ̀ ń fìtínà ó ti jáde. Ibẹ̀ sì ni kọ́rùnù ṣèitán, ìwọ àṣetánì.
Yatlu qarnu shaytan.
Ibẹ̀ ni ó ti jáde. Nẹ́jídù yìí ni Abdulwahab ti dìde. Lọ pé àwọn kí náà ń pè wọ́n? Yẹ̀wúdí ni. Àwọn Yẹ̀wúdí yìí, wọ́n mara wọn, wọ́n sì máa ń kúnra wọn lọ́wọ́. Ìgbà tí mo lọ sí Amẹ́ríkà ní 2003, àbí 2003, fún program kan tí wọ́n ń pè ní International visitors l'Amẹ́ríkà. Gọ́ọ̀mẹ̀ntì Amẹ́ríkà ló pè mí, mi ń dá lọ.
Hayyakumullah.
Bush ló wà ń bẹ̀ ńgbà náà. Bush ọmọ, kìí ṣe ti bàbá. Ẹn tó wá prógrámù kan nínú àwẹ̀ báyìí ni mo lọ ṣe nìbàdàn. Lam Adésínà ló wà ń gọ́vnà ńgbà náà. Ó wá síbẹ̀. Program tán fún mi ní ìyẹn dẹ̀ ṣẹlẹ̀ ní 2001. Al-Islam, Islam and terrorism. Topic yẹn nìyẹn. Wọ́n wá ní kí n sọ̀rọ̀ yẹn. Bẹ́ẹ̀ mo ti wá gbé pé Islam èyí ṣẹ̀sìn terrorism. Torí terror kò sínú Islam. Terrorism yẹn, àwọn tí ó bẹ̀rẹ̀ níjọ́ tí wọ́n kọ́kọ́ máa mọ̀, àwọn Japanese ni. Àwọn ni wọ́n di bọ́m̀bù mọ́ra, ni wọ́n wọnú pléènì kan, wọ́n á bọ́m̀bù gbogbo ẹ̀ gbúù, wọ́n á kú. Àwọn tó wọnú pléènì yẹn náà kú. Islam yìí ṣe bẹ́ẹ̀. Mo ṣá ṣe program yẹn ní wákàtí kan, ó gbóná dáadáa.
Allahu Akbar. Hayyakumullah.
Gbígbóná tó gbóná yẹn, kíní yẹn go viral. Làwọn Amẹ́ríkà bá rí, náà bá fi ní pé kán wá mi wá.
Allahu Akbar.
Wọ́n dẹ̀ fẹ́ wá mi wá yìí, èmi náà ti mọ̀ wọ́n. Ìwọ tó bá fẹ́ bẹ́ṣù jẹun,
Allahu Akbar.
wàá jẹ́ kí síbí ẹgùn. Mo wá lọ, mo kọ́kọ́ lọ sí ẹ́mbásì wọn. Lẹ́mbásì wọn yẹn, wọ́n pe àwọn èèyàn wá. Màá sì rántí dáadáa nínú àwọn tó wà ń bẹ̀. Dr. Adégbìtẹ́, Ọlọ́run fọ̀run kẹ́. Alájà kan Sherifatu Andu, ó wà ń bẹ̀. Àwọn míì náà tún wà ń bẹ̀, wọ́n èmi náà wà ń bẹ̀. Wọ́n gbẹ́ nìkan wá kó máa sọ̀rọ̀ bí Islam ṣe dé Amẹ́ríkà, bí Islam dẹ̀ ṣe gbòòrò l'Amẹ́ríkà. By that, àwọn èyí ṣe, àwọn ò hate Islam. Wọ́n gbé ẹnìkan wá, òun náà sọ̀rọ̀ iye ṣọ́ọ̀ṣì tó wà, àwọn èyí ṣe kíní. Gbọ́ gbogbo ẹ̀. Wọ́n wá fàyè béèrè lẹ̀, mo wá nọwọ́. A gbọ́ gbogbo nǹkan tẹ́ ń sọ yìí. In tẹ́ ń sọ, ẹ fààyè Islam lẹ̀, ẹ fààyè kíní lẹ̀, double standard nìyẹn. Mokif muzdawaj, òun lẹ́ṣẹ̀ yẹn. Ọ̀rọ̀ Philistine láti 1948 títí di tá ń sọ̀rọ̀ yẹn, kí lẹ ṣe sí? Eastern Timor ní Indonesia, àwọn nìkan nínú Indonesia bá Eastern Timor yẹn, àwọn ni wọ́n ṣe mùsùlùmí.
Báwo lẹ ṣe fight fún wọn tẹ́ rí káwọn yẹn gba independence tí Philistine wà ń bẹ̀ tí ò gba independence? Àwọn míì tán jókòó ń tajọ wà ń bẹ̀ tàbí kí wọ́n ń bulẹ̀ mọ́ aṣọ báyìí ní pé nínú wọn ẹ́mbásì wọn mo ti ń sọ̀rọ̀ eléyìí fún wọn. Èmi ò wò wọ́n.
Allahu Akbar.
Wọ́n wá máàkì mi pé eléyìí.
Eléyìí.
Mo sì ti mọ̀ pé wọ́n máàkì mi.
Allahu Akbar.
Wọ́n wá rán ambassador wọn wá bí nínú ọgbà ń bí. Wọ́n láwọn fẹ́ wá. Ẹ kọ́ máa bọ̀. Ẹbí àdí kankan mọ́ inú ẹrù wa. Kọ́ máa bọ̀. Odidi bọ́ọ̀sì kan báyìí ní gbogbo wọn wà àtàmbásádọ̀ àti gbogbo kíní lọ́n fi wọnú ọgbà yìí. Wọ́n á gbé ẹnìkan dání. Òun jẹ́ Lárúbáwá tó jọmọ Amẹ́ríkà. So òun ló wá lọ́ní kó sọ̀rọ̀. Wọ́n ní kí n pèrò, wọ́n ní kí n pè èèyàn wá. Mo bá ṣe kíní, a pè èèyàn. Èmi mo náwó ẹ̀. Gbogbo àwọn tá a pè. Ìgbà tó yá kí ambassador wọn tó wá yẹn, wọ́n wá bi mí pé èèyàn mélòó ni ló máa wá. Mo lérò ó pọ̀. Wọ́n ní rárá, kó má ju èèyàn bí 100 lọ. Mo ní tí Markazi bá pèrò yóò ju 100 lọ. Ẹ̀hán, kí ló ṣé kò ní sí kí wà, kò ní sí wàhálà, ẹ̀yin máa bọ̀. Ni wọ́n bá fi wá. Ìgbà tí wọ́n wá, wọ́n jókòó sọ́fíìsì, ọ́fíìsì ọ̀dọ̀ mi ní ìsàlẹ̀, ìsàlẹ̀ bí. Bàbá ní, kíákẹ́ ara wọn lè balẹ̀. Àwọn èyí ṣe kìíní bí. Àìjókòó, tá bá jókòó báyìí inú tẹ̀fsírì ni, inú mọ́ṣáláṣí, but kíláàsì wo èyí ṣe mọ́ṣáláṣí? Tọkùnrin tóbìnrin ló wà ń bẹ̀ ní student. Kìí ṣe lé kéwú tí wọ́n máa ka wàhálà. So wọ́n wà ń bẹ̀. Mo wá mú ìyàwó mi wá. Ìyàwó mi ṣe abojú o. Ìyàwó mi jókòó tí wọ́n lọ́fíìsì ń bẹ̀. Mo ní ìyàwó mi ní. Wọ́n kíra wọn, wọ́n ṣe gbogbo ẹ̀. Mo ní ó dá. A wá jókòó, wọ́n mọ gbogbo nǹkan tí wọ́n fẹ́ mọ̀. Mo ṣí hàn wọ́n, torí mo mọ̀ pé wọ́n ó wá, wọ́n sì ti rán ọ̀tẹlẹ̀múyẹ́. Kán wo gbogbo ẹ̀, ibi tabako nǹkan jà sí. Ara wọn wá balẹ̀. Ẹ̀yìn ìgbà yẹn ni wọ́n wá pè mí lọ Amẹ́ríkà. L'Amẹ́ríkà yẹn, nínú ibi tí wọ́n mú mi dé, nínú ibi tá lọ, àwọn ìlú kan wà tó jìnnà gan.
State mi wà tó jìnnà gan. Bá a ṣe wà ní aago mélòó la wà yìí? Tó 2 láàrin Amẹ́ríkà sí Amẹ́ríkà ń bẹ̀, wọ́n fi one one hour àbí 2 hours làwọn míì fi ju state míì lọ. So a lọ bẹ̀, wọ́n mú wa dé, kí ló ń pè, sinagogu àwọn Yẹ̀húdí, wọ́n mú wa débẹ̀. Àjókòó àwọn wọ́n pè láti Nàìjíríà náà, àwa méjì ni, ẹnìkan Haúsá àtèmi. Wọ́n pè èèyàn káàkiri, wọ́n pè èèyàn Greece, wọ́n pè èèyàn ní gbogbo ẹ̀ṣà, àwa ń bẹ̀. Èmi báyàn ṣe jẹ́jẹ́ mi ni. Ìwọ tó bá mú mi lọ́rẹ̀ẹ́, màá mú ẹ lọ́rẹ̀ẹ́. Ìwọ tó bá sá tó ń wò mí pé bóyá terrorist ni, èmi náà sì wàhálà tí ẹnìyẹn. A ṣe àwà ń bẹ̀, ibẹ̀ mo ti máa ṣírí Júù mi.
Allahu Akbar.
Júù tí obìnrin bá bí, tóbìnrin tó bí jẹ́ Júù, tí bàbá ẹ̀ jẹ́ Júù, òun ni Júù. Tóbìnrin míì bá bí, tí bàbá ẹ̀ jẹ́ Júù, ọmọ tó bí yẹn ò ń ṣe Júù. Bẹ́ẹ̀ ni, bó ti lè rárá. Toróbìnrin, inú obìnrin ló bí, inú obìnrin lọmọ yẹn gbé. Oúnjẹ tó ń jẹ lọmọ ń jẹ. Ó tún jáde tán, ọmú ẹ̀ ló máa mu. Half Jew ní èyí tí ìyẹ́ ò bá ti kí ń ṣe Jew. Kó tó di ọmọ, kó tó lè pè ní Jew, wọ́n padà baptize ẹ̀ ni lẹ́yìn ìgbà tó bá dàgbà. So gbogbo kíní yìí, èmi kọ́ ọmọ nǹkan tí mò ń rí díẹ̀ lára wọn àti béèrè. Kí ló ṣe táwa mùsùlùmí ò lè wà lọ́kàn?
Kí ní ṣe táwa mùsùlùmí ò lè wà lọ́kàn?
Láàmà sọ pé rárá, eléyìí ṣe mùsùlùmí, tọ̀hún ṣe mùsùlùmí. Ìyà tí ó kó jẹ wá.
Àìṣọ̀kan wa, ìyà tí ó kó jẹ wá.
Òun là ń wò.
Láàrin yẹn gbọ̀nràngbọ̀nràn ni.
Ìgbà tó wá di pé bọ́rọ̀ yẹn ṣe lọ, ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀. Islam ló so wá, bó sì lè hùn kọ́nà ẹ̀ jìn tó, bó sì lè hùn kíran ẹ̀ jìn tó. Kódà èyí sọmọ Lárúbáwá, ṣó ti ń kírun, ṣó ti gbọ́ Ọlọ́run gbọ́, ṣó ti ọmọ ìyẹ́ ẹnu nì.
Bó ti lè hùn kíran ẹ̀ jì tó, bó ti lè hùn kọ́nà ẹ̀ jì tó, ṣó ń kírun, ó ń gbààwẹ̀, ó ń lọ Mọ́kà, ó sì ń ka Kùránì táǹkà, ó sì ń pe ànábì, ó ń yìnbọn ànábì lẹ́yìn tó bá pè tán, ọmọ ìyá ẹni bó ti lè hùn kó jìnnà sí ẹ tó.
Islam nìkan ló ní.
Islam nìkan ló ní.
Ẹ̀sìn mi ò ní.
Ẹ̀sìn mi ò ní.
Àwọn nítò wọ́n pa ará Iran olórí wọn lẹ́nujọ́ tí wọ́n pa yìí. Ìwọ tó o lè máa ń pé ṣíà ní o, problem ẹnìyẹn. Bọ̀dí ẹ̀ ń sọ fún ẹ pé ìyà ń bọ̀.
Bínú ẹ bá dùn bí wọ́n ti ṣe pa ẹni tí wọ́n pa yìí, jẹ́ kó yí ẹ pé ìyà ń bọ̀.
Ogun sì ń bọ̀.
Ogun sì ń bọ̀.
Ogun àgbáyé.
Ogun àgbáyé.
Hasbunallahu wa ni'mal wakeel.
Ànábì sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Nínú hadisi kan, ó ní tí tógun bá máa Yẹ̀húdí.
La taqumu as-sa'atu.
Ó ní alkiyama ò ní dé, kò ní tí dé.
Hatta yuqatila al-muslimuna al-yahuda.
Títí táwọn mùsùlùmí ó fi máa bá Yẹ̀húdí jà.
Fayaqtuluhum al-muslimuna.
Táwọn mùsùlùmí ó máa pa wọ́n.
Hatta yaktabi'a al-yahudiyyu min wara'i al-hajar.
Yẹ̀húdí ó máa wá lọ sádi igi, yóò lọ sádi òkúta.
Fayaqulu al-hajaru aw ash-shajaru.
Òkúta àbígí yẹn ó máa wá sọ wípé ya Muslim, ìwọ mùsùlùmí, ya Abdullahi, ìwọ Abdullahi,
Muslim, ya Abdallah, hadha yahudi
Yẹ̀húdí kan nìyí tó sádi mí, mú kó pa.
Fata'al faqtuluhu illa al-gharqada fa innahu min shajari al-yahudi.
Gárkọ́dà nìkan ni ó kù.
Wal-gharqadu naw'un min shajari ash-shawki ma'ruf bi biladi baytil maqdisi. Wa hunaka yakunu qatlu ad-dajjal wal-yahudi.
Dàjálù àti Yehud, ibi tí wọ́n ti wá pa wọ́n nìyẹn.
Wal-ma'na anna kulla shay'in.
Ẹ máa ní àdúró ń bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ ti débẹ̀. Torí tí wọ́n ṣe tí wọ́n fi pa olórí Iran yẹn, China ò ní dákẹ́ o.
Tó mú wọn tán pọ̀ olórí Iran yẹn, China ò ní dákẹ́.
Russia ò ní dákẹ́.
Russia ò ní dákẹ́.
North Korea kò ní dákẹ́.
North Korea kò ní dákẹ́.
Subhanallah. Subhanallah. Hasbunallahu wa ni'mal wakeel. Hasbunallahu wa ni'mal wakeel.
Àmín.
Olórí Israel, ìròyìn ń gbé pé wọ́n rí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, òun náà ti sá.
Allah.
Germany ló sá lọ, problem wọn nìyẹn. Ṣóun náà ara òrókun, ara òrò adìẹ nìyẹn. Adìẹ bà lókùn, ara òrókùn, ara òrò adìẹ. Tó bá ti ẹ̀já pé nǹkan ta rí sọ ní tafsiri lè ní òun ni ara nǹkan tá ń wí, nǹkan tá ń kábọ̀ ara ẹ̀ nìyí.
أياما.
Ní sùúrù, àsìkò ti lọ.
Hayyakum Allah.
Àwọn amú wípé ókè, ṣé yẹn ni wá gbọ́ mi,
حياكم الله.
Ẹnìkan wà, wọ́n ń pè ní Nostradamus. Wọ́n bí ní 1503.
أكرمكم الله.
1503. Wọ́n máa ń dá pé, àwọn ẹlòmíì máa ń dá pé the man who saw tomorrow.
حياكم الله.
Nínú ọ̀rọ̀ inú ìtàn ẹ̀, ọmọ France ni.
حياكم الله.
Ni wọ́n ti bí, Catholic ni. Ó mọ̀ nípa astrology dáadáa. Ó wọ yunifásitì, wọn kò páàsì, wọ́n rẹsùkéètì ẹ̀, ó tún lọ, ó tún wọ ìmí, ó tún káàkiri káàkiri bẹ́ẹ̀ ṣá. Àmọ́ a mọ̀ pé ó mọ̀ nípa astrology. Òun ló wá inú nǹkan tó kọ kalẹ̀. A dẹ̀ mọ̀ pé astrology ó ní tenjim. Ṣáwà ń February, March nísìn, March 1st. So March 1st yẹn, physics nìyẹn. Physics àbí physics?
Pisces.
Ah.
أكرمكم الله.
Ó nìyẹn nínú ilmu tenjim. Bóṣù 12 yẹn bí wọ́n ó ṣe pín nìyẹn. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Òun mọ gbogbo kinní yìí. Tó bá wípé ilmu tenjim bídíà ni, wà á rí mi bẹ́ o tó máa ṣàǹfààní. Kadhabal munajjimun walau sadaku. Ìwọ tó ń sọ yẹn, o tí mọ̀ nǹkan tó ń sọ ni.
Allahu Akbar.
Èèyàn nímọ̀ in tó bá fẹ́ condemn ni.
Tó bá kọ̀ndẹ́mù nǹkan, wà á nímọ̀ nípa ẹ̀ ní.
Ẹni yìí mọ̀ ilmu tenjim, ó wá ṣe ìwé in tí ó ṣẹlẹ̀ láyé, ó ti predict ẹ̀ kalẹ̀. Ó predict àwọn míì tó ti ṣẹlẹ̀, tí ó ṣẹlẹ̀ tó dẹ̀ ti padà ṣẹlẹ̀.
حياكم الله.
Nínú àwọn nǹkan tó predict yẹn, ó predict Napoleon.
أكرمكم الله. Nostradamus supporters have retrospectively claimed that he predicted major world events,
Major war events ló ti sọ̀rọ̀ ń pa ẹ̀ tó fi dórí Second World War.
including
Ẹnu tó sì ṣe ń bẹ̀ ní pé Hitler ló sì pè, Hitler ló pè ní Hitler.
حياكم الله.
Including the Great Fire of London.
Ó sọ̀rọ̀ the Great
Fire of London.
Fire of London.
The French Revolution.
The French Revolution, kí náà ń pè Thawratul Faransiya.
Akramakumullah.
Ó predict ẹ̀, ó sọ tí ó ṣẹlẹ̀.
The rises of Napoleon Bonaparte and Adolf Hitler.
Napoleon bí ó ṣe dìde. Adolf Hitler.
The atomic bombings of Hiroshima, and Nagasaki.
Hiroshima, ó sọ̀rọ̀ Hiroshima, Nagasaki, ó sọ, wọ́n dẹ̀ bọ́m̀bù bẹ̀ lóòótọ́.
And the September 11 attacks.
September 11 attack, ó sọ.
Akramakumullah.
September 11 yìí, òun là ń rán dì sìn.
Hayyakumullah.
Ó wá predict yìí pé ogun Third World War yóò ṣẹlẹ̀. Tí ó bá ṣẹlẹ̀, àwọn oníláwàní, àwọn ni wọ́n dìde, ni wọ́n dá ni wọ́n ogun yóò ṣẹlẹ̀ lórí wọn.
Hasbunallahu wa ni'mal wakeel.
Ìtorí ẹ̀ ni wọ́n ṣe ń mógun ti Iran ìjọ tí Ayatollah Khomeini tó ti gbàjọba yẹn. Ǹjẹ́ nǹkan tọkùnrin yìí ń wí kọ́ nìyí? Wọ́n fi múra pé àfi báwọn sáré báwọn bá rí páwọn pa. Wọ́n rí Khomeini nípa Khamenei ni ó wá débẹ̀, wọ́n wá pa. Khamenei nìkan kọ́ o, yóò tún wá ẹlòmí ó tún débẹ̀. Tán rò ipá wọn ti pa Khamenei yẹn, ó ti tán, irọ́ ni o. Oníláwà ní ìmí yóò tún dìde débẹ̀. Ẹ̀rẹ̀ máa wo àwọn Ṣíà yẹn, àwọn tó ń wé láwà ní dúdú nínú wọn, àwọn ni wọ́n ń pè ní Ahlul Bayt.
Hayyakumullah.
Láwà ní funfun ni wọ́n máa ń wé, but àwọn tẹ bá rí láwà ní dúdú, àwọn ní Ahlul Bayt, àwọn làáfà wọn tó pè ní Ayatollah.
Allahu Akbar.
Sórí nǹkan kan tó fẹ́ sọ ni.
Akramakumullah. Ya ayyuhal ladhina amanu.
Àní má Ooo, má ti káyà.
Akramakumullah.
Ah.
Akramakumullah.
The man who saw tomorrow. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti predict kalẹ̀, wọ́n sì ti rí pé gbogbo ẹ̀ ló ti ṣẹlẹ̀. Ó ti wá sọ wípé ogun mi ò tún dìde, àwọn oníláwàní ni ó bẹ̀rẹ̀ rẹ̀. Nígbà wọ́n ti gbọ́ yẹn,
Àwọn oníláwàní ni wọ́n ó dojú ẹ̀ kọ.
Àwọn oníláwàní wọ́n ó dojú ẹ̀ kọ. Wọ́n wá rí pé Ayatollah ìtawí yìí oníláwàní ni. Wọ́n ti tàtà kọ́kọ́ wọn rí pa ilé tí wá kú báyìí. Nígbà wọn bá ti wá rọ́ níláwàní, ẹ̀rù ti ń bà wọ́n pé àwọn tán wí nìyí.
Naam.
Akramakumullah.
Tí bàbá ń sọ fún wa ni pé ká ṣọ̀kan àwa mùsùlùmí, ká yé ara wa níyàkuyà, ká ṣe ọ̀kan, ká sọ̀rọ̀ àdọ̀kan, ká yé pé eléyìí kèfèrí, eléyìí kìí ṣe ara wa. Ẹni bá ti ń bá wa kírun, tí ń bá wa gbàwẹ̀, tí ń kàlù Kùránì, tí ń lọ Mọ́kà, ìkan náà ni wá.
حين تنقلب الموازين تصبح الكلمات مجرد أدوات تجميل لقباحة الأفعال. حقا إنه زمن العجائب حين تجد خائنا يحدثك عن الوفاء ولصا يشرح لك معاني الشرف.
Àjáíbà lásìkò tá a wà yìí. Àjáíbà ni. Ó rẹ̀ ni tó já sí pé ó lè
حين تجد خائنا يشرح لك
Òun ni ó máa wá ṣàlàyé fún ẹ
معاني الشرف.
nǹkan tó níyì.
وتجد خائنا يحدثك عن الوفاء.
Ó máa rọ́ dalẹ̀. Yóò máa bẹ́ sọ̀rọ̀ pé ah, òótọ́, ó yẹ kó ní òótọ́ ọ̀rọ̀ o, má dalẹ̀, ìdalẹ̀ ò dá o.
وظالما يهددك بالدعاء.
Alábòsí Yóò máa dẹ́rù bẹ́ pẹ̀lú àdúà.
فخلاصة القول
Kó tán ọ̀rọ̀.
كلما زاد قبه الفعل
Gbogbo ìgbà tí ìwà ẹ̀dá ò bá ti dà,
ارتفع صوت صاحبه.
Ìgbà náà lẹ́ òun lẹ́ma òun tí wẹ́ ò dá yẹn lẹ́rọ ohun ẹ̀ tí ó ga yí pé ah, wọ́n ń ṣàbòsí o, wọ́n ń ṣàbòsí o, òun sì ni alábòsí.
رحمكم الله.
Wa nashidu salami yatlu safahuna ajadu tazwira wa tadlila.
ونشيد السلام يتلو سفاحون.
Safahuna.
سفاحون أجادوا التزوير والتقتيل.
Wa tadlila.
والتذليل.
Àwọn tó perfect irọ́.
Àwọn tó perfect irọ́.
Tó perfect bá ti sọ̀yànnù.
Tó perfect bá ti ṣe sọ èèyàn nù.
يتلو سفاحون.
Àwọn tí ó máa wá kọrin àlàáfíà.
Àwọn ni ó máa wá kọrin àlàáfíà.
Apààyàn ni wọ́n, wọ́n ti pààyàn tán kọ̀rọ̀.
Wọ́n ti pààyàn tán ní kọ̀rọ̀.
Wọ́n wá bọ́ta, wọ́n wá náwó àlàáfíà o.
Wọ́n máa wá pariwo àlàáfíà fún yín, àlàáfíà fún yín. Bẹ́ẹ̀ sì ni àwọn gan lápààyàn.
Allah.
أجادوا التزوير والتذليل.
Tẹ̀síwírù kan parọ́.
Kan parọ́.
Wọ́n perfect ẹ̀.
Wọ́n perfect níbi ká parọ́.
Wàtẹ̀dìlílà, kánú àwọn èèyàn, wọ́n perfect ẹ̀.
Kánú àwọn èèyàn, wọ́n perfect ń bẹ̀.
Wọ́n máa sọ pé àlàáfíà fún yín o, àlàáfíà, ẹ dáadáa la mú wá fún yín o, dáadáa la pèrò la gbèrò fún yín o.
الله أكبر.
Oh. Ẹ jẹ́ ká dá dúró báyìí. Ọya, ẹ bá mi káyà.
أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون.
أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون.
أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون.
أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون.
أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن
Ọmọ yẹn tó ń ya fọ́tò, ń ya fídíò ẹ̀.
كنتم تعلمون.
أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون.
أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم
Subhanallah.
وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم.
كلمتان خفيفتان على اللسان، ثقيلتان في الميزان،
حبيبتان إلى الرحمن. سبحان الله وبحمده، سبحان الله العظيم.
ربنا تقبل منا إنك أنت السميع العليم.
آمين.
وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم.
آمين.
واهدنا ووفقنا إلى الحق وإلى طريق مستقيم.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين.
الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Laqad ja'akum li ila bí kúlọ̀ àwùsù méjèèjì pẹ̀lú kúlọ̀ aláwò lẹ́yìn rẹ̀. Àlékún àlàáfíà ara àti sọ Ọlọ́run fún bàbá Lágége. Ọlọ́run mọ́ṣẹ́ àjẹ́ àríwọ̀n pẹ́.
آمين.